Ọláyẹni Falilat.
Mrs. Ọláyẹni.
Ọláyẹni Falilat.
Ok. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ ẹja.
Irú iṣẹ́ ẹja wo? Ṣé ẹ máa lọ ń pẹja lódò ni, àbẹ́ ń yan ẹja, àbí ẹ ń ta ẹja?
A máa ń pẹja lódò, a dẹ̀ tún máa ń yan.
Ẹ̀yin fúnra yín lè pẹja lódò?
Anákọ̀tọ̀ fi ń pa.
Ṣé lọ́kọ̀ tó fi ń pẹja? Ṣé lọ́kọ̀ tó fi ń pẹja? Ẹ̀yin dẹ̀ lè ṣe. Ṣáwọn obìnrin lè lọ pẹja lódò ní bíbà ní agbègbè yìí?
Obìnrin ń lọ, ọkùnrin náà dẹ̀ ń lọ.
Alájà yìí lọ.
Alájà yìí ń lọ.
Ẹ̀jọ̀, irú àwọn ẹja wo lẹ máa ń rí bíbà?
A máa ń rọ́bọ̀, a máa ń rí fòlù, a máa ń rí ìjàgà, a dẹ̀ máa ń rí ọ̀wọ̀rẹ̀ àti kútà.
Ó jẹ́ ẹja ọsàn náà tún wà bọ̀.
Ọsàn náà dẹ̀
Ó dẹ̀ ṣé ó máa ń nígbà tẹ máa ń rí oríṣiríṣi àwọn ẹja yẹn?
Ẹ ó máa gbogbo ẹ̀ náà ló ní sísìn.
Okay. So kò sílè tó yẹ pé ẹ máa ń rí ní gbogbo ọdún?
Kò ní, tá a bá tiẹ̀ ń rí wọn, kò ní pọ̀ bó ṣe yẹ kí ó pọ̀ tó nígbà tí sísìn wọn bá dé.
Ó tó bí ìwọ̀n ẹja mélòó tẹ máa ń rí ní ẹja mú ní season by season? Dry season, a mọ̀ pé dry season gba ẹ̀rùn ní Nàìjíríà.
Ẹja scarce ẹ̀.
Ok, ó máa ń scarce nígbà ẹ̀rùn.
Dry season.
Ok.
But tó bá dìgbò òjò yẹn, ah, Ọlọ́run ló ń ṣe yẹn òun gbọ́dọ̀ sọ pé kí ẹja tó yapa ni.
Tó yapa bí ẹ fi
Ìmí gan pàápàá a máa ń wọ́n máa lọ sí tó yẹ pé
Wọ́n máa lọ sí.
Tó bá ti pọ̀ jù, wọ́n máa lọ wáṣẹ̀, wọ́n máa dà sínú ẹ̀.
Wọ́n dà á sínú ẹ̀ bẹ́yẹn, ó dẹ̀ máa waste bẹ́yẹn.
Bẹ́ẹ̀ ni, tó yẹ pé kò ṣeé dà sómi.
So ìgbà tó bá ti dìgbà òjò yẹn, ẹja máa ń pọ̀ gidi níbà.
Ẹja máa ń pọ̀ yapa, máa ń pọ̀ gan.
Ẹ lè rí tó 5 ton?
A máa rí.
Ẹ rí.
Bẹ́ẹ̀ lọ gan. Bọ̀ nǹkan tí mo kàn wá after ni pé tí wọn bá ti fẹ́ pé ká fi iná igi yan, iná èédú.
Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Anọ́ta Balógun.
Àǹtí Balógun. Mo ní pé ẹjọ́ mà, kí lẹ rí sọ sí ìdánilẹ́kọ̀ọ́ tá a mú wá sí Ìkòsí lẹ́nu?
Ìdánilẹ́kọ̀ọ́ yẹn dùn, ó dẹ̀ dùn mọ́ wa nù, bọ̀ tó yìí ní nǹkan díẹ̀ tẹ̀ máa ṣe fún wa, ìrànlọ́wọ́ oven yẹn tẹ̀ ṣe fún wa, so that tá bá tiẹ̀ ní àwọn nǹkan tá a fi yan ẹja, oven yẹn náà jẹ́ kókó tó dẹ̀ máa wú àwọn èèyàn lórí láti lè sáré. Tẹ́ bá dé, wọ́n á lè yà síta. Ẹ̀rí lè ní ẹ̀rí bí gbogbo ẹ̀ ṣe rí.
Bí sẹ́yìn máa ń yan ẹja ni àbẹ́ máa ń ta ẹja?
Àmú máa yan ẹja, mo dẹ̀ máa ń tà.
Ok. Ẹ ṣeun mà.
Mo dẹ̀ ní ọkọ̀ tó pọ̀ létí omi.
Ẹ ní ọkọ̀?
Bẹ́ẹ̀ ni. Mo ní ọkọ̀ létí omi tó máa ń lọ sí ọ̀sà fún mi. Tán bá dé, wọ́n á tà fún mi.
Òkè, ẹ̀yin kàn ra ọkọ̀ yẹn wá rà á fáwọn ọkùnrin.
Ọkùnrin, bẹ́ẹ̀.
Ok, bọ̀ tó máa dé, ẹ̀yin náà máa kó gbogbo nǹkan tó máa.
Kó fún èmi náà tó wá tà fún àwọn obìnrin, èmi náà á yan ọ́nú ẹ̀ torí ó máa ń pọ̀, agbára mi ò ń kà, máa tà fún àwọn obìnrin ẹgbẹ́ mi, èmi náà á dẹ̀ yan ọ́nú ẹ̀.
Ẹ ṣeun mà, ẹ ṣe àǹtí Balógun, àtúpadà wá, a máa rí yín bá. Ẹ ṣe mà.
Ẹ̀yin náà.
Ẹ ṣeun mà, ẹ ṣe fún àsìkò yìí o. Ẹ ti kọ́kọ́ fún wa ní, ẹ ti grant wa ní interview lẹ́ẹ̀kan, so mo fẹ́ bi yín sìn pé kí ni nǹkan tẹ́ rí sọ sí ìdánilẹ́kọ̀ọ́ tá a wá ṣe lénìí mà?
Ìdánilẹ́kọ̀ọ́ yẹn wà òkè, torí number one, àwọn ò kí ń lo èédú láti fi yan ẹja, igi nìkan la máa ń lò. Bọ̀ ńgbà tẹ́ dé sí, ẹ júwe fún wa bí a ṣe lè lo èédú. So àdá náà dẹ̀ fi wá ṣàfikún pé tẹ́ bá wá síbí báyìí, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ assist wa, kẹ́ ṣe kíní oven fún wa. So tẹ́ bá ṣe oven fún wa, á tún wà fast more than nǹkan tẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn fún wa, bí àwọn àdìrò tá a fi máa ń yan ẹja yẹn. So nǹkan tí mo
Ẹ ṣeun o, ẹ ṣeun, appreciate. Á padà wá lágbára Ọlọ́run.
A máa expect ẹ ṣé ó dà.
Yes. Kí lorúkọ yín, àǹtí?
Orúkọ mi ni Àyìndé Àdìjà Ọláyínká.
Ṣé agbègbè yìí lẹ́ ń gbé?
Rárá, àwọn parents mi ló ń gbé bíbọ̀, tó bá di season ẹja, mo máa ń bá wọn ṣiṣẹ́.
Ṣé ẹ ti wá sí season ẹja tọ̀tẹ̀ ń sìn?
Rárá, mo kàn wá visit.
Okay. Mo believe pé ẹ ti gbọ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a mú wá. Kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sí gbogbo nǹkan tá a sọ ọ́ lẹ́yìn?
Ó wà òkè, àti pé charcoal yẹn, bẹ́ẹ̀ tí ẹ ṣe sọ pé tán bá lò tán fi yan ẹja, pé ó tún wà medicinal than kán lo igi, but gbàtà try ẹ̀ lẹ́nu, àríkó fast ju igi lọ, so charcoal yẹn wà òkè, so a máa prefer method charcoal yẹn tá a bá rí assistance.
Ẹ ṣeun, ẹ ṣé gan ni, àǹtí Yínká. Ṣe ẹ ṣé.